Ẹni tó fẹ́ join ìrun, ǹjẹ́ takbiratul ihram ó pọn dandan fún àbí kò pọn dandan? Ọlọ́run fún alágbọ̀yọ́ ọ̀rọ̀ rẹ̀. Takbiratul ihram kú ló pọn dandan. Hiya ruknun min arkani salat, orígun ni nínú àwọn orígun òun. Níta gbé takbiratul ihram, ó ní ìkábára alákọ̀ọ́kọ́. Ṣẹ́rí ìkábára yẹn tí ó bá ilé sí lára àwọn ìrúnwó pé yóò bá kábára tó fi wọnú màdẹ̀rọ̀, tó bá kí rákà mẹ́rẹ̀ẹ̀rin tán, jàmá, gbogbo rákà mẹ́rẹ̀ẹ̀rin ló dàrú, torí kò gbọdọ̀ mọ́ sí. Ẹni tí ìmáàmù bá ti wá bẹ̀rẹ̀ ìrun tó ń wá dé, ìmáàmù ló ti ṣe tiẹ̀, òun náà gbọdọ̀ bẹ̀rẹ̀ ìrun, lòun náà sì gbọdọ̀ ṣe takbiratul ihram. Àkíyèsí kan wá ń bẹ, ma'adara, táà gbọdọ̀ mọ́ pèrà lórí àárín yìí. Kí làkíyèsí yẹn? Ó ní pé ọ̀gọ̀rọ̀ àwa mùsùlùmí, àwọn bàbá wa, ìyá wa, ìyá àǹtí wa ní mistake yìí máa ń pọ̀ látọ̀dọ̀ wọn. Tí wọ́n bá bárun nísìnyí, ìmáàmù wa wà lórí rùkú, ṣe pé àgbọ́yé tọ́lọ̀ ní kó lékè lọ́dọ̀ wa ni pé tá bá ti bá ìmáàmù lórí rùkú àti bá rákà, òun náà ló sì lékè nínú àwọn fàǹfà tó lọ láàrin àwọn àlùfáà. Tí wá lẹ́nu mi ò mọ̀ wá bọ̀, tó bá ń bọ̀ báyìí, tó ń bọ̀ tó dígbó bẹ́ kánjú ẹ̀pá pàpá náà gbà ọmọ ìrànà, yóò kàn ṣe Allahu Akbar, yóò kàn máa lọ sórí rùkú. Dákùn, kábàrà ìwú lọ sí ọ̀sẹ̀ rákà, ọ̀sẹ̀ kábàrà pọ̀ lọ rùkú ní àbí takbiratu al-ihram? Meanwhile, fi hadhihi al-hala, ẹni bá bá ìmáàmù lórí rùkú kan tó jọ ìníwọ̀n kọ́ tí tó lè gbà bóyá ọba àbọ̀ ọba, orí ìdúró lọ gbọ́dọ̀ wà tó ti gbọ́dọ̀ kọ́kọ́ ṣe Allahu ìyíò lọ́kọ́ fi bẹ̀ ọ̀ṣẹ̀ṣẹ̀ sílẹ̀kùn rúnú pé Allahu Akbar. Tó bá rí yíò ṣe tán tí máàmù sí ń bẹ lórí rùkú, ọ̀ṣẹ̀ṣẹ̀ tó wá ṣe Allahu Akbar ẹlẹ́ẹ̀kejì. Ìyíò ní Allahu Akbar pọ̀ ń lọ sórí ìyíò làwọn afá mọ́ pè ní takbiratul intiqal náà wọ́n pè fún wa nínú tírà. Yíò ní ìkábára pẹ́tọ̀ mo ti fẹ́ kúrò lórí ìdúró, mo ń lọ sí orí rùkú. Ẹ dákun, gbogbo àwa tá a máa ń kírun, ẹjá aṣọ àkíyèsí yìí o. Ẹni bá ń kírun báyìí tọkàn dé tọkàn lọ́bí rùkú tọ́ sí Allahu Akbar ọ̀ nínú o, tó rọ̀ sí takbiratu al-ihram. Ọlọ́mọṣà àtúnì kankan wá sí. Allahu ta'ala a'lam. Náà.